A kú dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi káàkiri àgbáláyé, nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní ní àti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Ọmọ Yorùbá, ṣe ń rojú ayé? Ṣe ń rojú ayé? Ṣe tí wàá rí nísìnyí wípé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe ènìyàn dáadáa? Ẹ wo bó Ọbásanjọ́ ṣe fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ nígbà election yìí. Ṣe pé ó ti lọ dákẹ́? Ọbásanjọ́ tún wá sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Ẹ Nàìjíríà ò lè work mọ́. Ẹ Nàìjíríà is a failed country, is a fake kinní kan, is a igbá, is a àwo. Ta ló wà ní Nàìjíríà lé ní yìí? Èmi tí mo sọ̀rọ̀ ẹ̀ náà, mo wà Nàìjíríà. Ta ló wà Nàìjíríà lé ní yìí tí ó mọ̀ wípé Nàìjíríà has become a failed country? Ẹ̀yin bàbá yìí, ẹ ṣáà nífẹ̀ẹ́ kẹ́ máa play politics. Politics tẹ play á ti bẹ̀rẹ̀ ọjọ́ ayé yín, tẹ play di àsìkò tí ẹ tún wà yìí, àsìkò tó jẹ́ kẹ́ tiẹ̀ wò pé ẹ ti acquire gbogbo nǹkan tẹ fẹ́ acquire láyé. Ok, kẹ́dẹ̀ lọ ṣe kí ni? Kẹ́ fàsìkò yìí kẹ́ fi ṣe dáadáa ìgbà kẹ́yìn, torí gbogbo yín lẹ ti darúgbó. Gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ṣèbí wọ́n ti gbé Emefiele wá sí kóòtù báyìí, ó plead not guilty. Firearms tó bá nílé ẹ̀, ìbọn nǹkan nǹkan tí wọ́n náà bá nílé ẹ̀, kò guilty. Ìbọn tó fojú rí kòrókòrò, tí ò ṣe pé bóyá wọ́n ní wọ́n rí wọ́n rí ni tí social media gbé káàkiri, ó wá lóun play not guilty. Òun mo ṣe máa ń sọ fún yín wípé àwọn tí ó jẹ́ kí wọ́n mú àwọn èèyàn, àwọn gangan ló ń jalè. Àìtètè mólè ó lè mólóko ni Yorùbá máa ń wí, ṣùgbọ́n àwọn eléyìí tún jù bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí, àwọn ló lè, àwọn tún lólóko. Kò sí nǹkan tó lè pè wá ní Nàìjíríà bí ká pín ìlú yìí. Ó ní audio kan tí mo fẹ́ play. Màá play audio yìí fún gbogbo wa. Tí gbogbo wa bá ti wá gbọ́ audio yìí, audio yìí ó ti ṣe díẹ̀ o. It's not even an audio, it's video. But èmi kàn máa play audio díẹ̀ lábẹ́ ráńpẹ́ kẹ́ gbọ́, kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí màá yìí sọ. Ìyẹn fi máa mọ̀ pé Nàìjíríà kò lè work mọ́ tí Jésù àfi dé. Kò sí nǹkan tó lè pè wá bí kò ṣe pé kó ní kálukú lọ jórúkọ bàbá àtìyá ẹ̀. Ẹ wò, for example sí, wọ́n ní wọ́n dá EFCC sílẹ̀. Ta ló dá EFCC sílẹ̀? Àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n dá oríṣiríṣi sector oríṣiríṣi sílẹ̀. Wọ́n wá gbéṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lé wọn lọ́wọ́. Iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ kò kí ń ṣe iṣẹ́ tó sọ fáwọn aráàlú pé wọ́n ń ṣe. For example sí, ẹ ká bẹ̀rẹ̀ ní àtòrí ẹni tó dá EFCC sílẹ̀. Ẹni yẹn dá EFCC ní dárúkọ. Ẹni yẹn dá EFCC sílẹ̀ pé àwọn pé tóun bá ti wọlé, pé bóun ṣe wọlé láti máa fi tákù àwọn opposite political party ẹ̀. Ọlọ́pàá, olóṣèlú, wọ́n fi wọ́n gbé àwọn tó bá jẹ́ other political party ni. Wọ́n fi wọ́n arrest ẹni tí ó bá ti comply. Ọmọ tó bá fẹ́ lò nílùú tí ó bá ti fira ẹlẹ́fọ̀ọ́ lóṣèlú, Olóṣèlú á ní kọ́lọ́pàá lọ gbé, wọ́n á fa àkóbá sí lẹ́sẹ̀. E.g. ẹ wo ohun tí bàbá wa Chief Sunday Igboho, torí pé àwọn ìjọba Nàìjíríà wọ́n pe Chief Sunday Igboho, kí ló fẹ́, igbá àwo kìíní kan, igbá kan, bàbá ìṣáàsì. Bàbá wa Chief Sunday Igboho yarí, wọ́n ní láéláé páwọn ò ní gbàbọ̀dì fún wọn Yorùbá. Wọ́n ní nǹkan táwọn fẹ́ ni wípé kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú. Ọmọ Adéyẹmọ ò máa sọ jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Adéyẹmọ kò máa sọ jù bẹ́ẹ̀ lọ pé ẹ yé pa àwọn èèyàn mọ́, ẹ yé ṣe gbá mọ́, ẹ yé ṣàwo mọ́. Chief Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ sí ní Nàìjíríà. Wọ́n mọ bó ṣe ń lọ Nàìjíríà, wọ́n mọ bí system Nàìjíríà ṣe ń lọ. But ìgbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé pa àwọn èèyàn, tó tún pààyàn délùú wọn, tó pààyàn, tó pààyàn dé Bàràpá, mélòó ní Bàràpá sí Ìgbòho ẹ́? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, wọ́n pààyàn lọ́yọ̀ọ́, wọ́n pààyàn lógùn, wọ́n pààyàn lẹ́kìtì. Ẹ dárúkọ state kan nílẹ̀ Yorùbá tí wọ́n ti kí ń pààyàn everyday, ìyẹn àwọn Fúlàní herdsmen yìí. Wọ́n pààyàn like normal thing, bí n pé kò sí kọ̀kọ́. Lóòótọ́ lóòótọ́, tẹ bá dẹ̀ wò náà, kẹ máa rí pé nǹkan kò máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ máa rí pé ìkọ̀kan kò tẹ̀yìn ẹ̀ yọ, just because they knew what they are doing. Wọ́n mọ ohun tó ń ṣe. Bàbá wa Chief Sunday Igboho wá kọ̀ jálẹ̀ pé láéláyé ìtẹ̀sẹ̀ tó ó tó gẹ́ kíní kan ṣe gbá. Kí níjọba Nàìjíríà ṣe? Wọ́n sáré fa ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀. Wọ́n ní káwọn DSS lọ ká wọn mọ́lé, just because all these security agencies are mainly there as their tools, irinṣẹ́ àti sójà àti DSS àti Nigerian Police Force àti custom àti immigration. Ẹni tó bá fẹ́ bà tiẹ̀ jẹ́, tó bá fẹ́ sọ di ẹdun arinlẹ̀, tó dẹ̀ fẹ́ lo government backup, òun ló máa ń lò wọ́n fún. Nothing than that. Ọ̀ lè máa rob nísìkò pé Nigerian Police kó sáré débẹ̀. Kí Nigerian Police tó débẹ̀, ẹni tó wá jalè á ti délé kà, àwọn tó lọ jalè wọ́n á ti pín owó, wọ́n á oníkálukú àti bá tiẹ̀ lọ kó tó blow siren dé. Tó bá tún ń bọ̀ náà, wọ́n á tún blow siren dé bẹ́ẹ̀ ni. Yàhún ẹ̀rí yàhún ẹ̀rí yàhún. Ọ̀ ń jẹ́ kẹ́ni yẹn mọ̀ wípé tètè máa sá lọ, àti ń bọ̀ o, tètè máa sá lọ, àti ń bọ̀ o. Àbí ọ̀n ló lè rob níbì kan, ẹ̀ ń blow siren bọ̀. Olè wo ló fẹ́ gbọ́ pé wọ́n ń blow siren bọ̀ tó máa dúró? Tàbí ajínigbé wo ló máa gbọ́ pé wọ́n blow siren tó máa dúró? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ nǹkan tí àwọn ẹ̀yà tí mo dárúkọ yìí wọ́n wà fún lọ́ wà fún, ó jẹ́ ká rí ẹ̀yà ìjọba tó máa jà fún Chief Sunday Igboho. Ó jẹ́ ká rí àwọn human rights, strong human rights tó wà ní government, tó máa jáde tán, tó máa jà fún bàbá wa Chief Sunday Igboho. Ṣùgbọ́n ṣé wọ́n rí? Wọn ò lè rí i, torí pé irinṣẹ́ ìjọba ni gbogbo wọn. Àṣírí tó ẹ jẹ́ kí n sọ àṣírí tó wà nídìí 20 billion tí wọ́n ní kó fún Chief Sunday Igboho ń gbà yẹn. Diplomacy lọ lò. Tẹ bá wọ̀ ṣe máa rí pé mi ìtẹ̀lé wọn lọ court títí 20 million yẹn. Ìgbà táwọn èèyàn ń jó tó ń ṣe gbogbo ẹ̀, mò ń wò. Mi ìtẹ̀lé wọn lọ jó because I knew nothing is gonna come out from it. Diplomacy ni judge tó dájọ́ yẹn lò kọ́ máa bọ̀ Nàìjíríà kọ́ wá gbowó, gẹ́gẹ́ bí nǹkan tí Kọ́lá Olóòtú sọ. Wọ́n lo diplomacy ní, which is truth. Máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá gbowó. Kí bàbá tó débi tí wọ́n ti fẹ́ gbowó gan, wọ́n á ti dá wọn lọ́nà, tàbí kọ́ gbowó tán kọ́ bọ́ta báyìí, àwọn á dá wọn lọ́nà.
Àwọn ẹ̀ka tí Nigerian government ní, àwọn politician ló ń lò wọ́n. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé kò jẹ́ ká rí ẹ̀yà tá a máa tako Abba Kyari pẹ̀lú àdúrú egbògi olóró tó bá lọ́wọ́ ẹ̀ àti money laundry? Nǹkan kó máa tẹ̀yìn ẹ̀ yọ̀. Wọ́n ní wọ́n fún ní bail 50 million. 50 million tí wọ́n ní kó lọ san yẹn, ó dàbí ìgbà téèyàn bá jí, tó bá jí 1 million, tó bá ní kó lọ san ₦1, kí ni one, ṣé ₦1 yẹn reflect? Kódà gan, ara àwọn tó mú gan lè bá san láìsí kó yọjú. ₦1, kí ni ₦1 jẹ́? Èmi tí mi jẹ́ kọ̀ọ̀kan yẹn gan lè gan, mo lè provide ₦1 to his own standard. Wọ́n ní kó lọ san 50 million. Ọ̀n ní kó tender gbogbo owó tó jí o. Wọ́n ní kó lọ san 50 million as bail. Wọ́n pariwo EFCC, ẹ lọ wò ó. Ok, ẹ̀yin government, ẹ náà fight corruption, ẹ mọ̀ pé ìfara yín lè da corruption sílẹ̀. Kò síṣẹ́, kò síná, kò sómi, kò sí any nothing, nothing. Kò sí nǹkan kan táráàlú benefit lára Nigerian government. Kò sí nǹkan kan tí wọ́n benefit, nothing tí anybody lè show pé torí mo jẹ́ citizen ni mo ṣe láǹfààní sí kinní. Kò sí ní Nàìjíríà, àfẹn tó bá fẹ́ dunra ẹ̀ inú tàbí tó bá fẹ́ tanra ẹ̀. Ọ̀dọ́ tẹ́bi ò pa, ọ̀dọ́ tẹ́bi ń pa, tí ò ro jẹjẹ, tí ò romi mu, tí ò rí léèwé lọ, tí ò live a comfortable life, tó bá rẹ́ni tó máa convince ẹ̀ pé kó wá, tó máa confuse ẹ̀ kó wá ṣèkọ́ tí ò dáa, tí ó bá jẹ́ni tó lẹ́mìí, tó lọ́kàn tó le bíi tèmi báyìí, tí ó bá jẹ́ni tó jẹ́ pé ó rí gbogbo nǹkan pé àmúwá Ọlọ́run ni, tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀dọ́ ìgbà tèmi wá on street, ṣèbí torí èmi jọmọ kan tó jẹ́ pé mi ì believe nu ká máa jí nǹkan ní nǹkan, ká máa jalè, ká máa commit crime. Ẹ́ ṣèbí torí èmi jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ ni. Kò ń ṣe gbogbo èèyàn ló níwò ọkàn yẹn, not everybody. Ní Nàìjíríà tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìyí tí ó bá jẹ́, ìyí tí ó bá ti di drug baron, drug addict, á jẹ́ drug pusher. Tí ó bá jẹ́ drug pusher, á jẹ́ ritualist. Tí ó bá jẹ́ ritualist, á jẹ́ fraudster. Tí ó bá jẹ́ fraudster nǹkan, á jẹ́ hustler. Hustler mélòó dẹ̀ lọ́rọ́ wọ́n mú lọ sẹ́nu nínú àwọn tó ń ṣe legit hustle? Because the system is not working. It is only working for the politicians and the selected ones. Àwọn tó bá fẹ́ jẹ́ kọ́ níláárí ló máa níláárí. Kẹ wá ní crime pọ̀ nílùú, ṣèbó yẹ kẹ kọ́kọ́ mójútó nǹkan tó ń fa crime yẹn ni, kí ẹ kọ́kọ́ stop nǹkan tó ń fà á ná, kẹ wá bounce back sórí àwọn tó commit crime. Kódà bí EFCC ni, tó bá dọ̀lẹ̀ máa gbọ́ so so person loot $500 billion, kíní kan loot $300 billion, so so kíní kan loot 89 trillion, so so kíní kan loot 26 trillion, so so kíní kan loot $76 billion. A kàn ń gbọ́ ni. Ẹ ṣe lọ block ibi tí wọ́n ti ń loot ẹ̀. Ẹ máa sọ pé ẹ wọ́n dá owó Abacha kan padà. Látìgbà tí wọ́n ti ń dá owó Abacha padà, ó di mélòó tí anybody lè sọ bí ibi tówó yẹn wọ̀? Kò change anything in Nigeria now. These are the more reasons why we have to divide, we have to separate. Ọlọ́run dẹ̀ ṣe nǹkan tó máa jẹ́ ká separate náà ló ti dé yìí. Àwa rí pé Tinubu tún fi wá nọ́ọ̀kì ẹ̀ ń fi wá threaten ìjọba ẹ̀. Tó bá yọ yín, chaos máa wà, meaning pé tó bá yọ yín pé Nàìjíríà máa pín kìíní kan kìíní kan. Bàbá, Lóòótọ́ ń wà kí Nàìjíríà pín, ó dẹ̀ máa pín. Ṣùgbọ́n báwo ni ò bá ṣe wá da tó, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ dìídì declare, tí ò ṣe pé bí àwọn yọ yín bíi jìgá ní Nàìjíríà fi pín? Ṣèbẹ́gbẹ́ nǹkan tí Peter Obi sọ sí yín sí The Nation paper, tí ó bá ṣe pé mo fi kíní gba audio ni, torí pé mo fi ń gba audio, if not, ó jẹ́ kí n ka newspaper yẹn, kí n gbé jáde kẹrí kẹ lọ wo The Nation àná. Ṣé tànà ní àbí títí alẹ́ ìjẹta? Títà náà ló máa jẹ́ between, kò lè kọjá 24 hours tí paper yẹn jáde, ó wà online. Peter Obi ní báwo lẹni tó win, tó gbà pé òun win, tó gbà pé òun win, báwo ló ṣe máa gbà pé kọ́ rerun kí wọ́n? Ok, ṣé wọ́n tí o gbà pé wọ́n ló nìkan kọ́ wá ní kí wà tèèyàn jọ pín, tó lè jẹ́ pé àyè àti prove pé wọ́n ló win wà, kó wá ní kọ́ àwọn ọmọ tí wọ́n tó ní Peter Obi tó yẹ kó máa ṣe yẹ́sà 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 yẹ́sà. Báwo ni ò bá ṣe da tó, tó bá jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kẹ̀ gbégbàbò tílẹ̀ Yorùbá ti pín, ẹ máa di òòṣà nílẹ̀ Yorùbá ni. Tá a bá sọ pé yàn di òòṣà, kò dìgbà tó bá lọ ń forí balẹ̀ fún un. Káwọn òòṣà kan wà tó jẹ́ kó ṣàkúnlẹ̀ bọ ni wọ́n. Ẹ̀yìn náà lè dìrú ẹ̀ lẹ̀ Yorùbá. Káwọn alágbára kan wà nílẹ̀ Yorùbá, káwọn èèyàn kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ò lè gbàgbé wọn. Kí irú wọn ni Awólọ́wọ̀. Kẹ́ ẹnìkan sọ pé àtà Abíọ́lá náà gbàgbé, kìtàn Abíọ́lá ò lọ́fà. Kẹwọ̀ bá Awólọ́wọ̀, kẹwọ̀ bọ́ ìṣèlú. Káná àwọn náà mọ̀ ni pé Nàìjíríà máa padà dìkan tó dà yìí, ṣé wọ́n ti ní pin ni? Wọ́n á ti pín. Kàìmọye àwọn tó yẹ pé we cannot forget in the history of Nigeria. Even tá a bá gbalẹ̀ Yorùbá, káwọn bàbá kan wà tó yẹ pé àní gbàgbé wọn, tá a sì wá máa dárúkọ wọn. Á dáa kí ẹ lọ tún ra yín rò. Nísìnyí báyìí, wọ́n ti fẹ́ fi Tinubu sọ̀kò síta Aso Rock báyìí. Wọ́n ti fẹ́ fi wọ́n sọ̀kò síta. Ṣó wá dáa kó jẹ́ pé tó bá fi wọ́n sọ̀kò síta ni wọ́n máa tó sọ pé kí Yorùbá dá dúró? Enough is for the wise. Àbọ̀rọ̀ là ń wí fọmọlúàbí, tó bá dénú ẹ̀, á dodindi. So mo rọ gbogbo wa kẹ́ jẹ́ kí a share program, ká comment, ká drop opinion wa.